Wọ́n fi gbẹgbẹ àwọn ní ah ti ń pa yẹn bẹ́ẹ̀ yẹn o. Gbogbo yẹn ìdí ìbáwọn sọ̀rọ̀ wọ́n sì yìnbọn lómi mẹ́rin yẹn. Wọ́n wà lórí ètò mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra, wọ́n máa sábà àwọn olóṣèlú kan lẹ́gbẹ̀ẹ́ ni. Mo dẹ̀ ti sọ fún wọn pé táwọn olóṣèlú ti ń bẹ lẹ́yìn wọn bá stop, èmi máa dárúkọ gbogbo wọn. I know that. Fẹ́ fi mọ fi wá gbá game politics. Governor tó wà ń bẹ̀, ó mọ̀ pé mo nípa tí mo lè kó lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. State government sọ pé any security kankan ò gbọdọ̀ gbégbèsè kankan kọjá òun.
Sunday Igbòho ti fọ́gbà yángá. Ó jẹ́ á mọ̀ pé àṣé èèyàn ló wà nídìí ọ̀rọ̀ bandit tóró bandit fi ń ké. Sunday Igbòho wá tú àwọn àṣírí kan ń play àwọn fídíò yẹn fún yín, tẹ́yìn náà farabalẹ̀ tẹ́ ẹ gbọ́n tí Sunday Igbòho sọ. Àṣà àwọn olóṣèlú wa kọ̀ọ̀kan ló wà lẹ́yìn àwọn bandit tí wọ́n ṣe ń fi ṣe kàńdá kàńdá kàńdá, tí wọ́n fi ń ṣe pa pé kò sẹ́ni tó lè má wọn. Èmi náà ń wò náà, ẹ rí i pé mo ṣe fídíò kan fún yín nígbà tí Sunday Igbòho tó kọ́kọ́ dá ìrù ẹkùn lẹ̀, tó sọ ń bẹ̀ tó ní pé ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu bó ti buwọ́ lu ìrù ẹkùn. Lẹ́yìn ìgbà náà ni gómìnà Ọ̀yọ́, eyín gómìnà Ṣèyí Mákindé, lòun ṣe fídíò kan ló fi sọ wípé n tó bá ti yẹ lẹ́yìn state police tí ìjọba àpapọ̀ tó lè fáwọn, tí wọn ò bá ti fáwọn, òun ò fẹ́ gbọ́ ọ̀rọ̀ kankan tó jẹ́ security kankan. Ẹ rí i pé lè fa yánpọnyánrin gbà náà. Táwọn ọmọ Yorùbá ń wò pé kí ni ń ṣẹlẹ̀ síbi Sunday Igbòho lòun ò ní gbà kọ́bọ̀ lọ́wọ́ ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu àti gómìnà Ṣèyí Mákindé láti wọnú igbó reserve lọ láti lọ́ọ́ bá àwọn èèyàn yìí jà. Kí ló wáá dé tí gómìnà Ṣèyí Mákindé ò fún un láṣẹ? Gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́ ìdí tí gómìnà Ṣèyí Mákindé ò fi fún un láṣẹ, gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀ọ́ lẹ́nu Sunday Igbòho. Ṣùgbọ́n kí n tó máa sọ nǹkan kan, kó má dàbí ìgbà pé mò ń sọ̀rọ̀ jù, ẹ jẹ́ n kọ́kọ́ gbé Sunday Igbòho wọlé kẹ́ ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, àwọn ọ̀rọ̀ ńláńlá, àwọn àṣírí tó ń gan tú lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, àwọn olóṣèlú wa kàn ń fẹ̀mí wa takáìtì ni, wọ́n ń fẹ̀mí wa gbé gógó, wọ́n fi ń gbé two sword pé bóyá àwọn ò wọlé, ṣé yóò wá tàbí ò ní wá. Ẹ gbọ́rọ̀ tí Sunday Igbòho sọ. Mò ń bọ̀ náà, ẹ má lọ ibì kankan, ẹ subscribe, kẹ́ ẹ share fídíò káàkiri.
Mi fi gbéra mi ga tó máa fún mi láyè kí mi face àwọn people yìí, kò ní wàhálà kankan. Mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra, wọ́n máa sá lọ. Àwọn èèyàn ń ṣe sìgìdì, wọn kì í ṣe bọ́ra, èèyàn bíi tèmi ni wọ́n. Wọ́n ní backup àwọn olóṣèlú kan lẹ́gbẹ̀ẹ́ ni. Mo dẹ̀ ti sọ fún wọn pé táwọn olóṣèlú ti ń bẹ lẹ́yìn wọn bá stop, èmi máa dárúkọ gbogbo wọn. I know that. Wọ́n sọ orúkọ wọn tí gbogbo àyẹ̀ máa gbọ́. Àwọn olóṣèlú kan náà ń bẹ lẹ́yìn àwọn terrorists yẹn tó ìgbọ́n fi lè tó ń fún wọn ní. Wọ́n ṣe fún Jonathan gbà yẹn, wọn náà fẹ́ ṣe fún bàbá Tinubu ń sìn. Ẹ̀rí kan tó ní àwọn propaganda lọ́wọ́, wọ́n lè ní wọ́n ti jí ìgbélókè akásá bẹ́ẹ̀ yẹn o, tí wọ́n jẹ́jẹ́ nìkankan gbé, wọ́n ti ń pa yẹn bẹ́ẹ̀ yẹn o. Gbogbo yẹn game ni, politics ni, because ìwà jẹ́ politics nítòsí Ọ̀yọ́ ń bí wọ́n kún àwọn ọmọ lọ, ẹ jẹ́ ká lọ bá wọn. Ẹni no, why no? Àmì ilẹ̀ pẹ̀lú àwọn tèmi pé àwọn máa lọ bẹ̀. Wọ́n ní wọ́n yin bọ́ǹbù, ẹ fi bọ́ǹbù yẹn lẹ̀. Ṣé báwọn náà fẹ́ yin bọ́ǹbù?
Ìjọba àwọn tó yẹ kó yìí.
Yes, ẹ jẹ́ ká lọ bẹ̀, ẹ fi mi láyè kí mi lọ bẹ̀. Wọ́n ní no. Wọ́n ní àwọn Fúlàní sọ pé tí bá ṣe gìrìgìrì, àwọn máa pa gbogbo àwọn tó kù yẹn. Tá a bá lè ṣe gìrìgìrì tó bá pa wọn, wọn làwọn àlejò wọn pa wọn. Ok now, no problem. Gbẹ̀mí mọ̀ pé wọ́n fi wá, wọ́n fẹ́ fi mọ̀ fi wá gbá game politics ni. Game ni, game ni, game òṣèlú ni. Kí ẹ sọ fún mi pé agbára Nàìjíríà ọ̀ká kúrò ń bẹ̀ easily. Èmi ò lè béèrè owó. Mo ní mo sọ mí dára tèmi pẹ̀lú àwọn tèmi, àwọn lọ. Wọ́n ní ká ní sùúrù níta bá ṣe gàgàrà àti accept dìgbà wo. Gómìnà mọ̀ pé mo lè support nǹkan tó ń ṣẹlẹ̀. Wáyé tí ò rán sí mi, wáyé tí ò fà ìgbà.
Exactly. This is my question. That is the thing I said.
Gómìnà tó wà ń bẹ̀, ó mọ̀ pé mo nípa tí mo lè kó lórí nǹkan tó ń ṣẹlẹ̀.
I agree with you.
Mo arrange ìrù ẹkùn security network. Federal government gbà mí láyè. Bí mo ṣe announce kìíní yẹn, federal government gbà mí láyè. State government sọ pé any security kankan ò gbọdọ̀ gbégbèsè kankan kọjá òun.
Ǹjẹ́ lóòótọ́ ni pé àwọn olóṣèlú wa ń fẹ̀mí wa ta káìtì? Ṣé wọ́n ń fẹ̀mí wa ta káìtì ní lóòótọ́? Ó jọ gàtẹ́, ò jọ gàtẹ́, ó máa ń fẹsẹ̀ méjèèjì tìró. Ó lè Sunday Igbòho lòun ò ṣetán láti gba kọ́bọ̀ yálà lọ́wọ́ ìjọba òkè tàbí ìjọba Ọ̀yọ́ State. Ó ní ẹ kàn fóun láṣẹ kóun wọnú igbó lọ, kóun lọ lé àwọn èèyàn yìí. Ṣùgbọ́n o, wọ́n ní pé kò sáàyè fún Sunday Igbòho láti wọnú igbó lọ. Ó mà ti ń jọra wọn lóòótọ́. Ṣé ká wáá sọ pé lóòótọ́ ni pé àwọn olóṣèlú wa ni wọ́n ń fẹ̀mí wa ṣe politics? Ẹ wo ìgbà tí wọ́n ti já àwọn ọmọ yìí gbé, tá a bá ní kàkà ní ení èjì ẹ̀ta, Ó máa ti ń lọ bíi 14 days, àbí ká sọ pé 20 days tí wọ́n ti já àwọn ọmọ yìí gbé, tó sì jẹ́ pé a gbọ́ ń lọ ń bọ̀ yálà láti ọ̀dọ̀ ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu tàbí yálà látọ̀dọ̀ gómìnà Ṣèyí Mákindé pé ìgbésẹ̀ táwọn ń gbé láti fẹ́ gba àwọn ọmọ yìí lẹ̀ ni. Ẹ rí i pé n tó lóye Sunday Igboho sọ, n tó sọ làákàyè wà ń bẹ̀ tá a bá ní àwò dáadáa. Pé kí ló fún wọn ní, kí ló fẹ́ dá wọn dúró láti fún òun láṣẹ láti lè sọ, ṣé bóun lòun lẹ̀mí òun? Òun lòun sì fẹ́, òun lòun sọ wípé ó wù òun láti wọ ọbẹ̀ láì gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnì kankan. Ẹ̀yin olólùfẹ́ mi, ọ̀rọ̀ náà ti sọ sí ni lẹ́nu, ó ti buyọ̀ sí i. Torí àwọn ènìyàn tí ń wò pé ó fẹ́ dàbí ìgbà pé àwọn olóṣèlú wa lóòótọ́ wọ́n mọ ohun tí wọ́n ń ṣe, wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Òṣèlú ti fẹ́ máa bọ́ kínní lóòótọ́. Torí mi náà ti ń rò, mo ti ń gbé yẹ̀wò, mò ń gbé sọ́tùn, mò ń gbé sósì pé kí ló lè fà gan-an tí kínní fi le tó báyìí. Ṣáwa sọ pàgbára àwọn sọ́jà lóòótọ́, sáà nìkọ́ káwọn bandit. Mélòó ni bandit lójú Nigerian sọ́jà? Mélòó ni bandit lójú DSS? Mélòó ni bandit lójú EFCC? Mélòó ni bandit lójú àwọn ọlọ́pàá ilẹ̀ wa? Kí wọ́n kórin iṣẹ́ fún wọn, bóyá àwọn bandit gan ò ní gbérọ́. Ẹ rí i pé wọn ò ní lè ṣe bẹ́ẹ̀ látàrí pé kí ni, àwọn náà wọ́n mọ bí ṣe ń lọ lórí ọ̀rọ̀ bandit. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, láti bí ọdún mélòó ńlẹ̀ yìí tí bandit wá ń jiyàn gbé, wọ́n ń jiyàn gbé lókè ọya, wọ́n ń jiyàn gbé ní ìlú kejì, wọ́n tún ń jiyàn gbé ńlẹ̀ Yorùbá báyìí. Ká wá sọ wípé kò sí ní táwọn ìjọba wa fẹ́ ṣe sọ̀rọ̀ bandit. Irọ́ pátápátá ni, nǹkan ti wà ńbẹ̀ lóòótọ́. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ share fídíò, kí lè rò tiyín, kí lẹ̀yin lérò pé ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ bandit? Torí pé tẹ́yin náà bá ní ká wò dáadáa, ẹ rí i pé tẹ́lẹ̀ ṣàn bá ti ń bọ̀ ní ọ̀rọ̀ bandit náà tún máa ń peléke sí i. Ẹ̀yin náà sì wo, tá a bá ní àwò báyìí náà ní ìsìn, a ti wà lóṣù June, ìyẹn oṣù kẹfà. Ìgbà tá a bá rí oṣù kẹfà ní ìsìn tàbí oṣù kẹlò, á bọ̀ sọ́dún tuntun, ìyẹn 2027. Ọlọ́run bá yóò jẹ́ kí gbogbo wa kárí ọdún tuntun. Ọdún tuntun yìí láṣẹ election míì, tá a yan ààrẹ míì sórí ààrẹ. Ṣé ká wá sọ pé lóòótọ́ wọ́n fi ń bàjọba Tinubu jẹ́ nìyẹn bí gómìnà bí Sunday Igboho ṣe sọ, àbí ká tiẹ̀ sọ wípé n tí ń ṣẹlẹ̀ lóòótọ́? Torí gbogbo ẹ̀ gan tiẹ̀ tí ó ti fọ́jú pọ̀ báyìí. Ó ti fọ́jú pọ̀ o, ó ti fọ́jú pọ̀ o. Torí èèyàn ó ti jókòó ńgbà míì, yóò mọ̀ rò, yóò mọ̀ rò pé kí ni ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé a lè rìn sọ́tùn, a lè rìn sósì. Èèyàn máa bẹ̀rù bandit. Bí èèyàn ṣe ń wá àjẹ́ àmú káàkiri, ó tún ń bẹ̀rù kí bandit ọmọ jí òun gbé. Ṣé wàhálà ò wá di púpọ̀ báyìí? Ẹ̀yin olólùfẹ́ mi, kí lè rò tiyín? Kí lẹ̀yin lè sọ lórí tí olóyè Sunday Igboho sọ? Ǹjẹ́ lẹ́yìn lérò pé àwọn olóṣèlú wa lóòótọ́ náà ń fẹ̀mí wa ta two sword? Ẹ share fídíò, kẹ́ subscribe.